الرحمن الرحيم. اللهم صل على روحي سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح. صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صلي وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة.
آمين.
صلاة ترضيك وترضي وترضى بها عنا يا رب العالمين.
آمين.
رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن إماما ودليلا وبالكعبة قبلة وبالمسلمين والمؤمنين إخوانا. لا إله إلا الله محمد رسول الله.
صلى الله عليه وسلم.
محمد رسول الله.
صلى الله عليه وسلم.
Ìwọ sì gbórúkọ ànábì.
صلى الله عليه وسلم.
Àwa máa ti ń gbénú rẹ.
Àwọn tí ń gbénú rẹ̀.
Èmi ò máa ti ń gbénú wọ́n tó gbórúkọ ànábì.
صلى الله عليه وسلم.
Shafi'ul Mushaffa. Ànábì tó ṣe gbé jẹ́ kìyàmà.
صلى الله عليه وسلم.
Ẹnìkan ò tó láti ṣìpẹ̀ wa lọ́dọ̀ Ọlọ́run àfi Muhammad.
صلى الله عليه وسلم.
يكفيك فخرا يا محب محمد أن المحب مع الحبيب سيحشر.
Ìwọ tó ń pariwo òní,
Pariwo.
obìnrin tí ń ké wẹ́ẹ́wẹ́ẹ́wẹ́ ni, ẹ sọ fún un kó má lọ fara gún ànábì Muhammad.
يكفيك فخرا يا محب محمد
Anna al-muhibba.
أن المحب مع الحبيب سيحشر. أن المحب مع الحبيب سيحشر.
Tó o bá yọ́nú sí kí wọ́n gbé òdìrí pẹ̀lú ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ọkùnrin tí ẹ̀fẹ̀ kan dákẹ́.
Dákẹ́ tiẹ̀.
Nígbà tí pa ànábì ọkùnrin ni wọ́n rí ànábì fín. Ọkùnrin ni ọkùnrin làwa náà kọ́ ọ̀hún.
يكفيك فخرا يا محب محمد
Al-Qasimi.
أن المحب مع الحبيب سيحشر.
Ìbíyà.
أن المحب مع الحبيب سيحشر.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá ní Habibu, tí ẹ bá ní Hibbu, ìtumọ̀ kan náà ni.
Ìtumọ̀ kan náà ni.
Habibi Hibiya gbọ́dọ̀wé.
يكفيك فخرا يا محب محمد أن المحب
Tẹ́ ẹ bá yóò bá ànábì mi ò ní sọ̀rọ̀ bí o.
الحبيب سيحشر.
Ẹ
أن المحب مع الحبيب سيحشر.
Ẹnìkan náà ń retí jọ́ọ̀lì kìámà. Wọ́n ní kí lọ tọ́jú kalẹ̀ níjọ́ náà, wọ́n ní fẹ́ ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
يا من بحبه مصطفى قد أولعوا.
Ìlú Ògbómọ̀ṣọ́ la wà yìí.
Láwa yìí.
زيدوا عليه من الصلاة وأكثروا.
Nílùú àwọn ẹni Ọlọ́run,
Nílò àwọn ẹni Ọlọ́run.
ìlú Ògbómọ̀ṣọ́, ìlú alálùbáríkà.
Ìlú alálùbáríkà.
Ẹ̀ sọpọ́lọ́ ń tóbi.
يكفيك فخرا.
Ìlú tó o bá dé ní àgbáyé, tó o bá ti bọ́mọ Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, má sọ ẹrù kalẹ̀.
Lágbàáyé. Bẹ́ẹ̀ ni, wọ́n dùn.
يكفيك فخرا
Nínú ìlú tó ṣe òwò ká Chelsea lálùbáríkà tọ́lọ́ ń pè dásọ́rọ̀ nílẹ̀ Yorùbá yìí, Ògbómọ̀ṣọ́ wà bẹ́ẹ̀.
يا محب محمد.
Mo kí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí ń bọ̀ tí ò tí ì dé.
Ó tí ì dé.
A máa kí wọn kalẹ̀ torí àkànnà kí ànábì kalẹ̀ kó tó dé.
Akí wọn kalẹ̀. Sallallahu alaihi wasallam.
Tí wọ́n ń kọ́ kalẹ̀ pé tó o bá dé, mo gbà fún ọ. A kí ọba tí ó darí ìlú yìí tọ́lọ̀ ti yẹn tí ò tí ì fi hàn á.
Ó tí ì fi hàn wá.
Yubdihi wala yabtadihi.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó darí ìlú yìí, Ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá, yóò kàn fi hàn á ni ó ti parí ẹ̀.
Tí ó darí. Ó ti parí ẹ̀.
A kí wọn kalẹ̀ o, kí wọ́n tó dé. Bí a bá dé, ẹ jíṣẹ́ mi pé mo kí wọn níjọ́ tí mo wálẹ̀ yìí. Náà.
يكفيك فخرا يا محب محمد أن المحب.
Mo káwọn ìjòyè tí ń múlé lọ́wọ́.
Wọ́n ní lọ́wọ́ àkìyìn.
Ọlọ́run ò ní jẹ́ wọn ó sì yàn.
Amínà.
Ẹ bá ń sàmí o.
Amínà.
Ẹ sàmí dáadáa.
Amínà.
Ìjọ tí kábíyèsí àná gbèsè lọ́fà, mo wá kí mò ń parapara.
Lọ́fà.
Àwọn èèyàn ní kí ló dé, ṣèbí àfáà ní ọ. Mo lọ́nà mọ́jọ lórí búṣú alópò nì. Gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ báyìí, ó yẹ ká lọ wọlé àdúrà.
Ilé àdúrà.
Kẹsàn fọ́lọ́run màálù sí ọlọ́mọdé oṣù yìí lópó.
Amínà.
Ẹlòmíì tó bá jọba láàárọ̀, kódà kó kú lálẹ́, àpá tí ó dá sí ilá kò lè san tẹ́ fi kú.
Kúlálẹ́. Bẹ́ẹ̀ ni.
يكفيك فخرا
Bẹ́ẹ̀ Yorùbá nẹ́bí inú mi ó dùn.
يا محب محمد
Sallallahu alaihi wasallam.
Àwọn ọkùnrin òyìnbó ànábì.
أن المحب مع الحبيب سيحشر.
Mo kí bàbá ìmáàmù àgbà fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ilé Ògbómọ̀ṣọ́.
Mo kí yín púpọ̀.
Àkìyìn púpọ̀.
Mo fààyè kí yín àtàwọn tí wọ́n bọ́sọ náà kọ́kẹ́yìn ó tó wọ̀ ọ́.
Kẹ́yìn tó wọ̀ ọ́.
Àwọn tí wọ́n bọ́ aṣọ kọ́,
Wọ́n sọkọ́.
wọ́n jù wá lọ. Ẹ̀dá tó bá lóun fọjọ́ orí tírìtì wa báyìí, ayé rẹ̀ ó kàn bàjẹ́ ni. Ó yẹ ká lè béèrè dí, ẹ béèrè, ẹ dákun.
Náà.
Àwa kọ́ mọ̀ aṣọ tá a kó sínú ẹ̀ ló jù wá lọ. Mo kí bàbá yìí máa
أدام الله حياته.
ẹ wí kó kilẹ̀ dáadáa ni.
إمام يوم
Kí èjìdé o.
مجيث لمن
Àti Rìfáì.
ضاقت عليه مذاهب.
Abẹ́jẹ́ kí bàbá imam pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ mẹ́díà kí ní báyìí kọ̀ ẹgẹ́ máa pariwo. N tán tírèènì yín fún ni.
مجيث لمن
Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ ọ̀rọ̀.
ضاقت عليه المذاهب.
Ẹni bá yìí bá nẹ́bí ò ní ṣòfò.
فأنت إمام صالح جل شخصه.
Ẹ yìí ń bọ́rẹ́ dáadáa ni.
وأنت مدى الأيام في جل عزتي.
Mo kí bàbá imam.
أدام الله حياته.
Ẹ dákun, ẹ dákun, ẹ farabalẹ̀. Ẹnìkan wá dé ní ìsìn,
Ó dé nísìnyí.
ó lóun mo kọ orú wa yìí ajúlé ká. Nígbà tá a ti jẹ́ tá a fẹ́ jẹ́ tán, ọ̀ ṣeun.
Ọ̀ sí
Kí ló ń wò tá a fi débi adé?
àbí?
Ọ̀kárè ọkàn fẹ́ fa yí ara rẹ̀ ṣòfò ni. Ntọ́ ọ̀rí ṣe jẹ́ fi sunrun wa, ọ̀rí ṣe tá a fi dọ́mọ, ọ̀rí ṣe tá a fi di tá a dé yìí.
Àfi dọ́mọ. Ìdíwẹ̀dẹ́ yìí.
Èmi lọ ọmọ àgbẹ̀ ń tàka, bàbá rẹ̀ fọkọ́ pé rí.
Àbí?
Mo kí bàbá yìí máa àbẹ́ ẹ̀rá kọ́ọ́lẹ̀, àbẹ́ ẹ̀rá kọ́ọ́lẹ̀ jẹ̀mọ́. Ẹ wo iye títí ń ṣe wọ́mì kalẹ̀ fún lè mọ́mú Ògbómọ̀ṣọ́, ẹ̀wì tó lọ́n ti lọ yọ jáde.
Bẹ́ẹ̀ni. Allah.
Bẹ́ẹ̀ náà ni ó ti rí ẹ̀wò yẹn tí ó lẹ̀ pósítà, ṣùgbọ́n nìkan ní ó jòkó lórí àpótí, àyókù ó gba omi ni wọ́n ó fa omi sí ẹ̀ láà, àbí kí wọ́n lọ kú sóko níbi tí bàbá wọn ti padà wá.
Àbí? Ọgbà omi.
Ẹ̀wò yẹn tó ra fọ́ọ̀mù tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀sìn látòní.
Wọ́n bẹ̀rẹ̀ sí. Ẹ̀kan sunkún lọ́wọ́ báyìí tí ò tí ì dákẹ́.
Àkàn ti fìdí rẹmi ní ìsìn báyìí tí a ti ń kanra nínú yàrá báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó sì ta family house wọn.
Àkọọ́lẹ̀ bàbá ìmáàmù kíyìn o, bàbá wíjì ń rí ìmáàmù dáadáa, bó lọ wí.
Akin.
إمام همام طاهر ومطهر مغيث لمن ضاقت عليه المذاهب.
Bàbá wa Sultan Nulufasiri, àwọn àfáà wa ló sọ yín bẹ́ẹ̀, àwọn ò tó ká má pè é bá.
أكرمكم الله الكريم.
Gbogbo ẹ̀dá tó bá kọ́ ẹrú àfáà rẹ̀ dànù, wọn ò ní bá tiẹ̀ náà lékàn yìí.
Bẹ́ẹ̀ni.
أنت إمام صالح جل شخصه،
Mo kí yín, mo kí yín púpọ̀.
وأنت مدى الأيام في جل عزتي.
Bàbá wa Pàràkò yìí,
Àkòyí.
mo kí yín púpọ̀.
Akin púpọ̀.
Ẹ kú ìjẹta, ẹ kú àná, ẹ kú òní. Náà
سلام على أهل العلوم فإنهم
mo kẹ́yìn kàrìnkàrìn, ẹ má bínú ẹjọ́ o.
Ẹ má bínú.
Sọ́ọ́rì rìkọ́ọ̀dù ní kó gbàgbé tí kò jòkó, torí bọ̀ tí ń yan ọ̀rùn tó ń wọlé ọtí ní mi lábá o. Gbàpò tí ò jòkó.
مصابيح علمي بل نجوم سمائه.
Mo kí ìdílé Sheikh wa Malam AK Bello àtẹ́sìnsì.
Àtẹ́sìn sí.
Gbà tí Èjìdé pè mí, Èjìdé ló pè mí Al-Khalifa. Mo wá ké wọn ní kí ló dé tó mo ké tó bá wọn. Mo ní tọ́lọ̀ bá ti ń farú àwọn yìí tu Ìsìlámù ò fẹ́ nísìnyí mánu. Ẹ̀yin tẹ́ ẹ dàgbà kì í ṣe páàmọ́ yìí yín kánrin yín ó dàgbà dáadáa ni.
Allahu Akbar.
Kẹ́lòmí ò kú ní kékeré yá ju àgbà àṣẹ tó dà lọ.
Allah.
Gbogbo àgbà tí bá ti ń da nǹkan rú, Tí bá ti ń da nǹkan rú, tẹ́ ẹ bá nídìí àbòsí, bẹ́ẹ̀ mi rẹ́ ṣe gun kò dáa fún un.
Ǹdàǹkanrú. Bẹ́ẹ̀ni. Ìyáwó sí.
Ó yẹ kó ti kú kékeré kí wọ́n ti sọ̀fọ́ rẹ̀ tipẹ́.
Ìgbà. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀.
تفكر
Ẹ sì máa gbin kìí bó lè bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kí ni wàhálà yìí?
في مشيبك والمآب.
Àlùkásì mi yé, mo ní mo fẹ́ sinmi ni ìjáde.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ mo wá ń sọ fún fámìlì mi láàárọ̀ ìmọ̀ ya bí n bá lo Ògbómọ̀ṣọ́ yìí, èmi gan ò sọ fọ́lọ̀ pé ní ire ló kùnù.
لا إله إلا الله. تفكر في مشيبك والمآب.
Bàbá imam, kí n tó ṣe wá sí jìnnà, ẹjẹ́ wọ́ọ̀nù ẹ̀yin tẹ́ rò pé ẹ dàgbà, ohun tí ń dé àgbà, bàbá ti rí nǹkan mẹ́ta lára Olúwa rẹ̀, àgbà rẹ̀ ò lè kalẹ̀, tó bá sì kalẹ̀ ọmọ rẹ̀ ó sì àgbákò.
India olùkẹ́. Allahu Akbar.
Ọkùnrin má sùn wájú mọ́, ọtí ń dẹ̀yìn lójú.
تفكر في مشيبك والمآب.
Bàbá imam, bàbá wí máa yẹ díẹ̀ báyìí torí ìfẹ́ kí bàbá imam ó dà wọn ọpọlọ.
Ọmọ ìmọ̀.
ودفنك بعد عزك في التراب.
Ẹ̀yin náà súnmọ́ yìí díẹ̀.
إذا وافيت قبرا أنت فيه.
Ẹ dákun, ẹ máa gbọ́ ìyá wa, kí ló dé tẹ̀ ń pariwo?
Ẹ̀wọ̀n. Kí ló dé?
Kí ló dé tẹ̀ ń pariwo? Wọ́n sì ń tú ọ ní ìyálé ilé ọ̀hún yọ̀.
Ọ̀yọ́.
Níjọ́ tó ti dìyálé, wọn ò tí ì kó mọ́, wọn ò tí ì sílé lónìí.
Allah.
Wọn ò lọ mọ́kà níran yín, orí rẹ̀ burú nù.
إذا وافيت قبرا أنت فيه تقيم به إلى يوم الحساب.
Mo kí àwọn League of Imams and Alfas.
Bẹ́ẹ̀ni, akíyìn.
Ẹ kú dìde wá.
Kí dìde wa.
Mo kí yín púpọ̀ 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 púpọ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
آمين.
Ẹni bá ṣe àmì tiẹ̀ náà ní bàjẹ́.
وفي أوصال جسمك حين تبقى.
Ẹ̀yin àgbàlagbà tí wọ́n ń bí ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́.
Gbọ́ ẹ̀dùn.
Àwọn kan ní àgbà kò sí jẹ́ bí ṣe wọ́n fi ń yan ọmọdé jẹ ni ọ̀ ní kú dáadáa báwọn.
Bẹ́ẹ̀ni, ọ̀nà kú.
Àgbà wo náà fi yan ọmọdé jẹ? Ọ bá tọmọ rẹ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ fi àgbà tó tọmọdé ṣe kọ́mọdé lè bá ráàyè lọ.
Àbí.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀ àbí dákẹ́ ẹnu mi?
تفكر في مشيبك والمآب.
Ó ní wọ́n tún wà níbi tó Ọlọ́run dàgbà.
Tó lọ dàgbà.
Ẹjọ́ mo ti ní ọmọ sùn wájú mọ́. Sọ pé mo kó yẹn lẹ́yìn wá. Àwọn tí mo kó wá ìjọba kan lè fọwọ́ sí ẹni. Ọgbọ́dọ̀ kọjá abẹ́hùn. Wọ́n sì ti gbàrà wọ̀ wọ́n iṣẹ́ wọn tó ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ kúọ́kúọ́.
تفكر في مشيبك والمآب.
Àwọn gallant officers.
Bẹ́ẹ̀ni.
تفكر في مشيبك والمآب ودفنك بعد عزك في التراب.
Torí mi tí ń sọ gan mo wà gallant.
Bẹ́ẹ̀ni. Ẹ̀dùn dédé.
Àti Yorùbá mi kò sí mi.
تفكر في مشيبك والمآب.
Ó ní wọ́n tó Ọlọ́run dàgbà tó wà ń bì.
Tó ń bẹ níbí.
Ronú sí ewu orí rẹ̀. Ṣó yẹ ká tó bọ̀ níbi bàbá ẹ̀yin náà?
Ronú. Ẹ̀yin náà.
Àwa bọ̀ níbi pé iná tí ń rú nù ìlú ìwọ lọ ń da ọmọ rẹ ní òjò.
Allahu Akbar.
Àwa bọ̀ níbi pé gbogbo ewé ojú omi tí ò nísinmi, ìwọ lọ jí ó nísinmi.
Tí ò ní sinmi. Ìwọ lọ́jọ́ ní.
Múra!
Múra.
Ọ̀pá rẹ tánu.
Bẹ́ẹ̀ni, òfò ní kọ̀lájẹ́ nù.
Bàbá kan ló kú tí ẹ ń tákà owó yìí. Gbogbo ọmọ ọlọ́mọ tí òbí wọn ní bàbá àwọn ni.
Bàbá wa ni.
Ọmọ rẹ gán níwọ̀kọ́ bí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, ipò kọ̀dà.
Níbi tó ń sọ orí ibú ní wọ́n dì sóònù ẹ̀.
في مشيبك والمآب.
Ọ̀rọ̀ tí ò ní jágùn.
Tí ò ní jágùn.
Tọba mọ̀ pé orí rẹ̀ ò pé ọ̀lẹ́ ronú ewu, ronú ibi tó padà sí.
Ọ̀lẹ́rú ní owó. Ibi tó padà sí.
Tó bá ba ọ̀nà jẹ́ tọ́tọ́ ọmọ rẹ bá ilé dàgbà, yóò rin ọ̀nà tí ò bá mu.
Allahu Akbar.
Wá sí mi àkọ́kọ́ yẹn tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ jáyé ó nísinmi, ọmọ yín mà dáràn.
Allah.
Ẹ gbọ́n tí mo wí.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀dàgbà ẹ̀ ṣe é lù mọ́.
Ṣé lù mọ́?
Bẹ́ẹ̀ bá ṣe é lù mọ́ tẹ́ ẹ bá lọ, gbogbo tọ́nà ń dání ó máa lu ọmọ yín.
Lu ọmọ yín.
Bẹ́ẹ̀ bá ilé kúkú orí ibú tẹ́ ẹ fẹ́ kú yìí, tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ ń ṣe bí wèrè, ara yìí wá fọ́ lẹ́rán kó fẹ́ kú tán, ọmọ rẹ̀ ó sì ẹ̀sìn.
Allah.
ودفنك
Àlùkásì mi.
بعد عزك في التراب.
Gbogbo ẹni tọ́mọ rẹ̀ bá ti rí kàrámà rẹ̀ lò, olórí ibú ni lọ́nà ọ̀run.
Allahu Akbar.
Tọ́mọ rẹ̀ bá ti rí ọlá rẹ̀ jẹ pé ẹ wo ti bàbá rẹ̀, ẹ wo tìyá rẹ̀, tí bàbá rẹ̀ tó wò, tìyá rẹ̀ tó wò, òkú olórí ibú ni.
Allahu Akbar.
Òkú tí mo dáràn nù.
Òkú tí máa dáràn nù.
ودفنك بعد.
Bàbá yìí máa ọmọdé màkàmà yìí, ẹ tó bá ní wọn ipá yẹn mọ ẹsìn mi, wọn máa pààyàn o.
Ọmọ apáyàn o.
Wọ́n pa Usmanu ni o.
Bẹ́ẹ̀ni.
Kò fọ́rọ̀ rí kú o, wọ́n bẹ́ẹ̀ mẹ́kú bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀.
Wọ́n sì pa Umaru ni o.
Pa Umaru ni.
Wọ́n pa Sidi Ali ni o.
Sidi Ali ni.
ودفنك بعد عزك في التراب إذا وافيت قبرا أنت فيه
Tẹ́ bá ti lọ báyìí, ẹ gbọ́dọ̀ padà bàbá yìí.
تقيم به إلى يوم الحساب وفي أوصال جسمك حين تبقى.
Virus Olópa Umar.
Virus. Ló pa Umaru.
Ọmọ ọ̀dọ́ rẹ̀ ní, ọmọ ọ̀dọ́ rẹ̀ ní.
Ọmọ ọ̀dọ́ rẹ̀ ní.
Ó gún lọ́bẹ lórí ló ti gún báyìí.
Ti gún mọ́kẹ́yẹ.
Ó fún ní mọ́kẹ́jẹ. Ẹ̀yin tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí àfáà àtẹnuwọ̀n ipá yẹn.
Ọmọ ipáyàn.
Bàbá, ṣé ẹ jòkó jẹ́ àbẹ́ ẹ̀ máa lọ ẹ̀ máa bọ̀? Ọlọ́run ní dá iná àmọ́ iṣẹ́ ọ̀rọ̀ lèmi ń ṣe.
وفي أوصال جسمك حين تبقى.
Àwa àwọn tí ẹ máa pa ni.
Ata máa pa ni.
Àwọn amẹ́jọ́ mi lọ bì kan. Mo fẹ́ kẹ́ máa gbọ́ lónìí, kò sí ìlú tí ò sí irú wọn o. Ẹni tí ò bírú ẹni kì í fẹ́ràn ẹni o.
Fẹ́ràn ẹni.
Tẹ bá ti rí wèrè tí ń lépa ọ̀tá tí yàn, kò bí ọmọ tó yàn ni o.
Bí tó yàn ni. Wọ́n sọ èyí tó yàn ń gbogbo tó lọ.
Bá bá lọ́dọ̀ bàbá yẹn, áá ní ẹ bá lọ sọ gbogbo kọ̀ mọ́ mi rábí nǹkan kan, wọ́n sọ ìyá ìyá mi, wọ́n wá agbára sáàchì pa mi, wọ́n sì mọ̀.
Wọ́n sì mọ̀.
Bàbá yẹn bá ní kí n wá ọmọdé, àá, àwọn aráàlú yín ní apá ọmọ ní èèyàn lẹ́yìn ń pa ni.
Alápàtà lẹ́yìn.
Àwọn ọmọ kan ní sọ fún ọ náà ni.
Wọ́n ní sọ fún ọ ní.
Àmọ́ wá láàárọ̀ ọ̀la, ìwọ́dé láago 9, mo ní káwọn dé láago 10 kọ́ lè bá aráàlú tó fẹ́ pa ọ́. Mo sì dé lóòótọ́, ọgbọ́n wá sì ń yọ tọ́tọ́ ní yọjú wọn àwọn 11, nítorí èèyàn kan lẹ́yìn 11 á kókù mọ̀ lọ, mélòó lára mi ọ̀hún. Àwọn àlọ́ tán, bàbá wa ní tòótọ́ ló ní àwọn asma uzat, ó ní àwọn okọ̀ tí a fi pe Ọlọ́run tí ń jẹ́ wà lọ́wọ́ bóun ti jòkó yìí.
Wọ́n sì jòkó yìí.
Àmọ́ ọ̀sẹ̀ pa.
Ọ̀sẹ̀ pa.
Mo lé mi lóde, wọ́n níjọ́ tá wà ń kéékèèké, bàbá bàbá rẹ ní òjì wọn orí apá.
Allah.
Ẹ̀wọ̀ láì tí mo jẹ bàbá bàbá ó láti rí tàbí dèèyàn ọwọ́ rẹ láti gbà á.
Ọ̀rẹ́ láti gbà á.
Ẹ̀yìn kan wá lẹ́ẹ̀ dàgbà lónìí, ẹ̀fẹ́ tí ọmọ ọlọ́mọ pa, wọ́n ti tẹ́tí náà pàtẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
وفي أوصال جسمك حين
Ẹjọ́ bẹ̀rẹ̀ wá sí torí mi ti ń wíhun inú tí ń hun ẹlòmíì lẹ́yìn kan yàgbẹ́ ẹ̀jẹ̀ nǹkan sí ọdọ́ bá ronú tí ò dá nísìn.
مقاطعة ممازقة الإيهاب لولا القبر صار عليك سترا.
Jẹ̀mọ́ wa wá sí wo là á gbọ́ nílùú Ògbómọ̀ṣọ́?
Bẹ́ẹ̀ni. Wá sí.
Èmi lè gbọ́ rí, èmi lè gbọ́ rí ìlú àwọn àfáà l'Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ha, mẹ́mú àṣàfá ọlọ́ba kí wọ́n bá gẹ̀ wọ́n.
آمين.
Àfọwọ́ ayélujára ní Kaduna, Ọlọ́run bá kí wọ́n bá gẹ̀ wọ́n.
آمين.
Àfọwọ́ Yàrá, Ọlọ́run bá kí wọ́n bá gẹ̀ wọ́n.
آمين. لأنتنت الأبات والروابي.
Àti ẹ̀sùn kalẹ̀ tí òkú wọ́n sì ń kọ́ yẹn ní kéwù.
Tí ń kọ́ yàn.
خلقنا للممات ولو تركنا.
Bàbá Imam,
Bàbá Imam.
dọ̀mí yín la wà yìí, tẹ́rítírì yín la wà.
Bẹ́ẹ̀ ni, akata yín láwa.
Kí ló fà á tí ayé ò fi tòrò mọ́?
Kí ló fà á?
Mo kẹ́yìn olóṣèlú ńláńlá tẹ̀ wà níbí o.
Ọbẹ̀ níbí òkè yín.
Mo kí yín torí ń bá yín sọ̀rọ̀, ń fẹ́ fún yín ní serious warning lónìí.
Bẹ́ẹ̀ ni.
خلقنا للممات ولو تركنا.
Ẹ kọjú síbi, ẹ kọjú síbí.
Ojú síbí.
Mo kí ọ̀rẹ́ mi Èjìdé.
Èjìdé.
Mo kí ọ̀rẹ́ mi Èjìdé. Ájòrò fáyé gbogbo ọmọ náà kú, mo kí yín. Mo kéjìdé. Ẹ wò mí, àwa ẹsẹ̀ tá a bá pọ́n olóṣèlú lé ànígun ọkọ̀ ẹni ó rà yìí fún mi tẹ̀ tí ìmọ̀ rí nìsín. Àti yóò bá ànábẹ̀ sí yìí.
خلقنا للممات ولو تركنا.
A sì ní sọ inú kọ tẹ́ ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fi ní fẹ́ báwọn olóṣèlú sọ̀rọ̀, tí àwọn náà bá padà wá, àtàkítọ́lá tí ẹ gbé síbẹ̀ o, tí ẹ bá padà wá tí ẹni tó lóṣèlú ń ṣe, wọ́n sì sunkún padà sọ́run.
Ó padà wá. Allah.
Fẹ́ wo tá a jìyà fún, àsọ̀mọ́ làlátà la fẹ̀yìn lẹ̀ fún.
خلقنا للممات ولو تركنا.
Ìyẹn kọ́, ẹjẹ́ bá sọ̀rọ̀ mẹ́kẹ̀ẹ́ kìíní kan, bẹ́ẹ̀ bá ṣe yànmọ̀yànmọ́ máa lọ fà padà nísìnyí ni.
Ìjọba ọ̀sán.
Ẹjẹ́ bá sọ̀rọ̀, ogun ti di ayé báyìí, ogun Nàìjíríà, ogun tó wọ Nàìjíríà ti ju ti Hitler lọ báyìí, ó ti ju civil war lọ báyìí, a ti kàn nǹkan tààrà báyìí, àmọ́ bí ayé àsímọ́ báyìí. Nítorí orí ti ẹnìkan, wọ́n fẹ́ kí gbogbo ayé sórí ibú, Ọlọ́run sì ní gbà fún ibà wọn.
Àmín.
Gbogbo tá àti rí là ń rí, òun bọ̀, àbúwá bá lọ́rọ̀ tí mo dé mọ́lẹ̀ náà, bọ́ ọ lọ ọmọ kẹsẹ̀tì mi, bọ́ ọ sá lọ ọ padà gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba.
Àmín. Bẹ́ẹ̀ ni. Wọ́n padà wọ̀.
خلقنا للممات ولو تركنا لضاق بنا الفسيح من الرحاب.
Ẹ kọjú síbi táwọn ó yànmùyànmù, wáàsí ni ẹ gbọ́, wáàsí.
Kọjú sí ọkọjú sí. Ẹgbọ́ wáàsí. Wáàsí ni ẹgbọ́.
Bàbá Imam, nǹkan mẹ́ta ló kúrò láyé.
Nǹkan mẹ́ta.
Ẹ dákun, ẹ jẹ́ yanjú rẹ̀ ká máa lọ.
Náà.
Gbogbo tí mo fara ṣe, bàbá tó kú bàbá mi ni,
Bẹ́ẹ̀ ni.
bàbá àwọn ọ̀rẹ́ mi ni,
Bẹ́ẹ̀ ni.
bàbá alálùbáríkà tí ó jòkó lójú agbo wọ́ọ́rọ́, ọ̀bá àwọ́kẹ́ olódì wọ́n ti pé kiri wọn báyìí.
Bàbá náà.
Tọ́lọ́ sì fún wa ní kàrámà tó ṣe é dà lúrú síbẹ̀ wọ́n lọ wọ́ọ́rọ́, yàtọ̀ sí ìwà lámújẹ̀mùjẹ̀mú tẹ̀ ń da ayé rú wọ́n jà nẹ́tù níbírì.
Wọ́n lọ́wọ́.
لضاق بنا الفسيح من الرحاب.
Sheikh wa èké Bello, bàbá tẹ́sìn ṣe,
Bàbá
ينادى في صبيحة كل يوم.
bàbá tí máa tún ìlú tò.
tí wọ́n tó lùtò.
Iṣẹ́ tí wọ́n ṣe last ó ní pé ẹ̀yin àfáà, ìlú wa yóò gbọ́dọ̀ dàrú.
Nǹkan ṣe kẹ́yìn. Ẹ̀yin àfá gbọ́dọ̀ dàrú.
Ẹjẹ́ àpọ̀ tó ká pé o sí kí ní Ògbómọ̀ṣọ́ má bàjẹ́.
Kápọ̀ tó kápọ̀. Ó má bàjẹ́.
Ọlọ́run níbi ọba adéhùn ó tó.
Ó tó.
الله.
Ẹ jẹ́ fún mi lásìkò díẹ̀.
ينادى في صبيحة كل يوم.
Àwa ń béèrè,
Wọ́n béèrè.
ẹ kọjú sí mi.
Náà.
Àbáyọ̀ kí ni àlùkọ́sì mi ń fẹ́
لدون الموت وبنون الخراب.
ẹ nípa rẹ̀?
لدون الموت
Àlùkọ́sì mi,
وبنون الخراب.
mo kí Olújídé,
Olùjíde.
bàbá mi ní kí bàbá mi ní sẹ́wà dáadáa. Bàbá Imam, bàbá Imam fúdú Ògbómọ̀ṣọ́,
Ògbómọ̀ṣọ́.
bó lè Jìdé wà ẹ, mo ti rí yín.
Àwọn obìnrin wọ̀nyí yọwọ́ lónìí yẹ́yẹ́ o, pẹ̀lú àìwé burúkú yìí o. Oúnjẹ wo lọ ń pín? Ìwọ wo náà lọ ń pín jẹ níwò yìí? Kápẹ́ nítorí oúnjẹ lẹ́ fi ń kírun ní báyìí ní búyín tó da ayé rúnu, ebi ti dé. Kálukú ó sáà ṣe tọ̀sán yìí, kódà bí ò bá ti ronú talẹ́. Olújídé ká ìfúnwọ́n sílẹ̀. Tẹ́ bá rìn lọ, tẹ́ rìn bọ̀, ọpọlọ mímọ̀ sáré káàkiri.
لدون الموت.
Alkasimi.
نعم.
Àti àkọ́kọ́ tí ò sí mọ́.
Àkọ́kọ́ tí ò sí mọ́.
Mo ní kí ló kù láyé ní tí bá ti wí bẹ́tẹ̀tẹ̀ yọ̀ǹda mi. Bàbá Imam. Bàbá Sultan nínú Fasiri. Bàbá gbàrà kò yí. Èyí àfá kànrìnkànrìn.
Àfá kẹrìnkẹrìn.
Wọ́n padà dákẹ́.
ينادى في صبيحة كل يوم لدول الموت وبمول الخراب.
Èjìdé.
Ìjìdé.
Ọ̀rẹ́ wa ńláńlá láńlọ́ọ̀dù mi ń kọ́, wọn wálé ní. Ẹ ṣeun. Àkọ́kọ́ tí ò sí mẹ́rin bàbá àbá tẹ́ jòkó yìí, àtàráhùn.
Alákọ̀ọ́kọ́.
Ẹ̀lọ́kùn ẹ tẹ́tí sí mi.
Ẹ̀tẹ́tí.
Ayé wa dojúrú, kò sí yẹn mọ́ lónìí.
Ayédòdó. Kò sí wọn lè ní.
Huwa an yarhama ba'duhum ba'da bí ukhuwatil iman. Àánú ò sí mọ́, ẹ kọjú sí mi ń bí.
Àánú
Àánú tó lè mú yàn ní 20 billion, 20 billion.
20 billion.
Ó ní lọ́wọ́ tó ṣe pé owó ara ẹ̀ ní kì í ṣe gbèsè. Àmọ́ tẹ́ ẹ bá délé bàbá rẹ̀ tí ẹ ti bí, gbogbo rẹ̀ ti wó tán.
Allah.
Àánú ò sí. Gbogbo ní tẹ́lẹ̀ ní láárí, ẹ̀ lé débi tí ẹ ti bí kí wọ́n ránkà dédé yín.
Ẹni
Bá díẹ̀ ṣe ń pòṣé, ẹ̀rọ mọ̀ pòṣé.
ẹ̀rọ ṣe
Torí pé kí ni ayé ò ṣe lẹ wá, ẹ̀kàn lówó ni ẹ̀ sóríire.
ayé ò sí. Allahu Akbar.
Ẹ̀yin lẹni wá sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá jẹ́ mọ́rí bàbá yẹn bàbá wí, ó ní ìdí tí mo fi ní kọ́ jẹ́ mọ́rí ẹ lónìí. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Dákẹ́.
Ẹ̀yin obìnrin náà ní tí lọ́wọ́.
Ẹni tí lọ́wọ́.
Ẹni kí kílẹ̀ ní.
Kí ni?
Ọkọ rẹ tó yàn sí bọ́ọ̀dì ó ń gbádùn mọ̀lẹ́bí rẹ. Ọlá tọ̀bọ̀ lórí ni.
Ọ̀bọ̀ lórí.
Ọ̀jẹ́ gbogbo ọtẹ́ bí pẹ̀lú réjèrè rẹ.
Méjì rẹ̀.
Ìwọ ni mọ́mì kéke, ìyá rẹ ni mọ́mì àgbà. N tó bá ní kọ́kọ́ rẹ ó ṣe ní máa ṣe.
Ní máa ṣe.
Àmọ́ ọ̀rẹ́ létí mọ̀lẹ́bí tí ẹ ti bí múra bí tó bá bàjẹ́ dé ọmọ rẹ ó tẹ̀rí gbé yòókù.
Allahu Akbar.
Ẹ̀yin ìyàwó sẹ́wọ̀n yìí.
Ìyàwó ìṣẹ́.
Handkerchief mi dà.
كن راحما بالناس تبلى براحم.
Bí ìbáṣepọ̀ sórí bú, ìyá ọkọ rẹ fẹ́ gba sẹ̀mó kan, wọ́n sì máa ń fóònù rẹ, mọ́mí bá a sọ fọ́kọ rẹ pé sẹ̀mó wá ti tán, ọmọ rẹ ṣàgbákòrú rẹ.
Sórí ibú. Allahu Akbar.
Ẹ̀yin ìyàwó olówó tẹ̀wá ń bí tẹ̀jọ́ kọ yóò wúlò, ọmọ yóò fẹ́ ẹni tí ò ní jẹ́ ó wúlò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pè ọ̀jọ́ kọ̀ ló gbé fóònù, wọ́n tún lórí géètì olótàrí àyàpẹ́rẹ́.
Ìjọba fóònù. Àyà.
Tálẹ̀ wá bàìjẹ́ òsílé dídì ọkọ̀ wọn ayọ̀jú pé mo wà méjì ń dán lóhùn tọ́ba ìjáde ọkà àbùkù.
Ẹ̀sọ́. Ìwà ẹ̀sọ́.
Ọtí kan tó jẹ́ lórí ọkọ rẹ, wọ́n kan tó jẹ́ lórí ọmọ rẹ.
Ọmọ rẹ̀ náà. Bẹ́ẹ̀ni.
تأنى ولا تعجل لأمر تريده.
Káì ẹ kọjú síbẹ̀ yín lẹ pè mí o.
Ẹ̀kọ́jú sí bí.
Olówó mi fẹ́ wúlò, ó sì obìnrin fẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lọ́mọ lónìí yẹn àfáà, tẹ́ ń ṣe oògùn tóbìnrin fi kápá ọkọ rẹ, tẹ́ ń ṣe fún ilé yìí ò ní tòrò.
Èyí ò ní tó rò.
كن راحما بالناس.
Èèyàn wá sunkún wá, ó lóun fẹ́ sọkọ ní dọ́ọ̀dọ́, ọ sì wá sí àṣírí rẹ fún un.
Ó sunkún wá. Wọ́n fẹ́ sọ́rọ̀ dìdìrìn. Ẹ̀sẹ̀.
Wàláì bó bá kọ́lé fún ọ, ahoro lọ́ọ́ kù sí.
Àwọn olùwà kù sí.
Lẹ́yìn tẹ́ torí jálàbí tẹ́ wọ̀ náà
Allah.
tẹ́ fún mi ní tí ó fi fọ̀dí, ẹ̀ fún ní tí ó fọ̀ àyà fọ́kọ wọn, ẹ̀yin wá ní wọ́n rọkọ̀ ọ̀bùn wọ́n sílẹ̀ ẹ̀gùn kẹ́yìn kí wọ́n sì wọlé ké tẹ́ fi di ọkùnrin mọ́lẹ̀ fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ kan wọ̀nyí. Ó sílẹ̀ ẹ̀kọ́ kan yìí. Ìgbàjọba lé ìlẹ́lẹ́ ìyàwó.
Wọn ò dá mi lóhùn mọ́ o. Ẹ̀yin obìnrin tẹ̀ fẹ́ sún ọkọ yín mọ́lẹ̀, ẹ̀dá kí n gbọ́ dáadáa. Ẹni tí ò bá ti dá ó sún ọkọ rẹ mọ́lẹ̀ nínú yín lò.
Ìṣọ̀kan mọ́lẹ̀.
Àmọ́ lónìí tí mo fẹsẹ̀ tẹ̀lú yìí, òní Ọlọ́run ó tu ọkọ rẹ lẹ̀.
Àmín.
تأنى ولا تعجل لأمر تريده.
Ẹ̀yin rádaràda, ẹ̀yin ìka burúkú yìí.
Ẹ̀yin kan burúkú yìí.
Ẹ̀yin wá sọ pé ẹ bọ́kọ yín jìyà lẹ́bi dé mọ́lẹ̀, kí ni ìyá rẹ bàjẹ́?
Ọba
Ẹ̀yin obìnrin mùsíbà yìí.
àbí
وكن راهما بالناس.
Bí ìbá ṣe pọ̀ wọ ní dàlí kìámà, omi tí wà tọkọ rẹ ń gbé, omi tí ìyá rẹ ń gbé, ọwọ́ adájú fáwọn ẹ̀ lè pààrọ̀ bẹ́ẹ̀dì ìyá ọkọ rẹ.
ìyá rẹ̀ dé.
Ìwọ náà lọ kí ọ̀lẹ́ wọlé, òórùn òjì ọ̀ráyè wọlé.
Ìyá rẹ̀.
Iye eléyà tó dà àwọn tó já ewé, olópọnmi, ológbálẹ̀, olóṣàárù kó tó rí tọ̀, ìwọ sì di ọ̀dà dídé lójú.
Ọjà dídé. Ìyá ọkọ rẹ̀ fi ń daṣọ wọlé yàgbẹ́ dì sí i.
Alábẹ́ kàkàṣẹ́ ńlá.
كن راهما.
Ẹjẹ́ fèsì wọn. Nítorí ń sọ bẹ́ẹ̀, káni olówó tó wà níbí lónìí, ìyàwó wọn lọ́lọ́run wọn.
Ìyàwó lọ́lọ́run.
Tó bá wà nínú wọn, ọ̀ráyé wá lọ́tún yẹn, wọ́n ti yan orí ibú.
Ọ̀rọ̀ ọ̀tún yẹn.
الله.
Àwọn mọ̀lẹ́bí fẹ́ ṣe family meeting pẹ̀lú rẹ, ọwọ́ ní àti ìpé o, àǹtí rẹ dúró, ìyá rẹ dúró, ó láti pé wọ́n ní ta ló kù, ó ní màá díá jòkó láàrin àwọn mọ̀lẹ́bí.
Pẹ̀lú àti ìpẹ́. Gbogbo
Tí ìbá ṣe báwọn àgbàlagbà kú tán níjọ́, wọ́n sọ fún pé ndé ọ̀ lè jòkó láàrin wa, àbọ̀fẹ́ yòrò ni.
ní
A sì bá wí náà bí ẹ̀yin ìyá akọ wèrè náà tẹ́ ń lo àjẹ yín síbi tí ò dáa, àjẹtẹ́lẹ̀ ẹni tẹ̀ fi rọ́mọ yín túlẹ̀ lẹ̀, àbí kẹ́mẹ́ kẹ́kẹ́ máa pa ẹni tó lówó. Mùsíbà lẹ́yìn lẹ̀ rí hàn lè mọ̀ ẹ́, ojú tì yín pẹ̀lú ẹyẹ òsì tẹ́ gbé káàkiri, ẹyẹ alákìísà.
تأنى ولا تعجل لأمر تريده وكن راهما بالناس تبلى براحمه.
Ẹjẹ́ àkàyókù bẹ́ẹ̀ bá ní má kà ń tiẹ̀ ká kàkàkàǹkà ká.
تأنى ولا تعجل.
Bàbá imam, ẹ máa gbọ́n tí ń wí o.
نعم.
Ẹ wò mí, ẹ ní kí ni jàmá?
kí ni kí ni?
Ẹ dá mi lóhùn. Ara àwọn ọmọ ògùn ọ̀sọ́kún Kaduna síbẹ̀ kọ́, wọ́n kún Jos síbẹ̀ kọ́, Gombe síbẹ̀ kọ́, gbogbo ayé ni ẹ kún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó kún bẹ́ẹ̀.
Ṣèbẹ́rẹ̀ kan ló kọ́ lọ tó dáa fún tó mẹ́lòmíì lọ, tí wọ́n ń sànú ara wọn tí wọ́n fi wá gbilẹ̀ síbẹ̀.
Ọmọ mi lọ.
Ẹ̀yin tó dáa fún lónìí ta lẹ mú lọ mọ́, síbẹ̀ tilẹ̀kùn oore ni nítorí náà sì wo yín mọ́lẹ̀, ẹ̀yin náà rẹ́lòmíì nàró yín mọ́. Bẹ́ẹ̀ bá sànú ọmọ 20, ẹ kọjú sí mi bí kádàrá bá yíwọ́ fún un, àárín mẹ́wàá tí ó sànú rẹ̀.
Bẹ́ẹ̀ni,
Àní àlùkọ́sì mi níjẹ̀rin, mo wá rí kinní kan tó yà mí lẹ́nu.
níjẹrin.
Àwọn ọmọ tí mo tọ́ kéékèèké, ọmọ kéékèèké,
Àwọn kéèké.
wọ́n wà ní skul fa, ní wọ́n bá ń já ẹrù rẹ nínú mọ́tò, ní wọ́n bá ń já ẹrù.
Wọ́n jẹ́ ẹrù.
Mo wá ní kí ló dé níwò bí aago 7:30 alẹ́.
Kí ló dé?
Wọ́n ní à ipa tẹ́ ẹ kó láyé wa ni, àwa náà owó wa tá à ń fi pamọ́, àwa dá lájọ, àní ká surprise yín.
Àgbàlagbà.
Mo wá ń sunkún, mo lọ́sẹ̀ mi ní òun tètè jẹun ọmọ. Àwọn tí ẹ ń nàró yìí lórí prógáàmù tí mo ṣe lọ yìí, láwọn ọmọ mi tó nàró yìí, àwọn contribute ₦3 million ẹnàró, àwọn adá ₦3 million jọ.
Ọkọ̀ kan lọ.
Àwọn akẹ́ bàbá àti ṣèyí, bàbá àti ṣèyí, bàbá àti ṣèyí. Wọ́n ní wọ́n lọ, àṣẹ bí oríire ṣe máa ṣe jẹ lójú ẹsẹ̀ ní ẹ̀yin olówó tẹ́ wà níbí.
Ń bẹ níbí.
Ó ti léètì fẹ́ lómi.
Ó ti
Àwọn àbúrò tó yẹ kẹ́ dá sí tẹ̀ dá sí aláàtá tí wọ́n ti dè yàn.
Wọ́n ti dè yẹn.
Ẹ̀ẹ́dọ̀fẹ̀gbẹ́ gbára yín nínú ìdẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí bọ̀dẹ́ káàbọ̀ torí gbàtáyè rẹ̀ da ọ̀wọ̀ ẹ̀yìn wò.
Ọwọ́ ẹ̀yìn.
Olólùwẹ̀ dojú rẹ̀ dé ìta ní ó nàró rẹ̀ padà mọ́.
تأنى ولا تعجل لأمر تريده.
Ṣé ọ̀kan dúró kí wíkẹ̀jì àbí ọ̀kan tuntun yín? Ẹ̀yin obìnrin lẹ̀ ń dáhùn ẹ̀ lẹ́bọ̀ lẹ́rù ẹ̀ náà wọ́n ẹ̀ dákẹ́. Àti wọ́n àti nínà kú ọ̀nà yóò sì máa nà nínà kùnà lónìí. Ẹ̀kọ́ náà kọ̀mísọ́nà ọ̀fà bí wà sí bá náà tán èmi lọ lè mi nù.
وكن راحما بالناس.
Bí Ramadan bá dé, èjìdí à ń kó wọ́n á kó sẹ̀mọ́wọ̀lú.
Tó dé.
Èjìdí méjì ó kọ́ lórí burúkú o, ẹ má dán lówó tó ti sọ ní ibú lóhùn o.
Bẹ́ẹ̀ni. Àwọn ẹbí wọ́n dá lóhùn.
Ọdọọdún ẹ máa fi tírélà kọ̀ọ̀kan kún. Ọdún ni mo pín tírélà 6, ọdún tí mo sọ di 7. Bí bá ṣe ń pọ̀ sí lánàá Ọlọ́run máa pọ̀ sí o.
Wọ́n mọ̀ pọ̀ sí
Ẹ má bọ̀rọ̀ náà tẹ́ ti ṣubú nú ayé o.
wọ́n ti ṣubú ní ayé.
Wọn ò ní sọ tó gbìyànjú ṣubú o, wọ́n rò pé owó tàn náà ni. Owó sì kọ́ o, ọlọ́pẹ́ dájú ló sọ ọ́ dòdò sí.
Ìdájú ló kó bá wọn.
وكن راحما حياكم
Má kàkẹ́ mọ́ jẹ́ ń sọ̀rọ̀.
بالناس تبلى براهم.
Ẹ farabalẹ̀, ẹni kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Ẹ dá mi lóhùn.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Àtàwádùdù. Ẹlẹ́ẹ̀kejì, ẹjá lọ́ǹtì ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ìfẹ́ ó jọba.
Ìjọba.
Ẹ dákun ẹ̀yin aláàfẹ́ ẹgbẹ́ mi. Kò sẹ́ni ó pé tán àfọlọ́hun.
Ọlọ́run.
Lílá ilkama. Ẹjá fìfẹ́ lọ́lẹ̀.
Ìjọ ìfẹ́ lọ́lẹ̀.
Táwọn àfáà sí bá tiẹ̀ wá là ń jà, àmọ́ yìí ọlọ́nkọ́. Gbogbo tó kí ó ṣáájú wa ìyà ní ẹ fi lò ó.
Allah.
Ẹ̀ńtà ń pààrọ̀ mọ́tò nísìn, ẹjá forí fọ́lọ́ ni.
Wọ́n pààrọ̀ ọkọ̀ ẹja fún ìfẹ́
Kápọ́lọ́ ń ṣe é, ó yọ ápò lọ́fíìsì. Àwọn tẹ́ fẹ́ máa jà lójú wọn, wọ́n fẹ́ kó dáa fún yín tẹ́lẹ̀. Pé bá ti bẹ̀rẹ̀ ìjà ní wọ́n fún wọn sápò. Wọn láàmà fún àtàkùn lówó tẹ́lẹ̀ náà, abẹ́ náà kó tó ṣe ẹ̀rọ ni. Ẹjá fi ìfẹ́ lọ́lẹ̀.
Ìjọ ìfẹ́ lọ́lẹ̀.
Agbolé kọ̀ọ̀kan kò sí fẹ́ mọ́.
Kò sí ìfẹ́ mọ́.
Ìbá má rí bẹ́ẹ̀, ìwọ tó kọ́lé tó lè ra sólà bíi 20 ságbàlá àwọ̀ nìkan, méjì síwájú tàbá rẹ, kíkan tàn báyìí, kíkan tàn báyìí. Ilé àbá rẹ tí ń kó sí kànga torí rẹ mọ́lẹ̀ ni kò sí náà mbẹ̀. Èló ni sólà? Ìfẹ́ tí ò sí ni.
Ìfẹ́ tí ò sí ní.
Ọ̀nà pìtàn fọkàn bàbá rẹ sọ̀tá. Ìwọ́n mẹ́rin tí bàbá rẹ bá tiẹ̀ jẹ́ kó náà tó kú. Èyí á sọ fún ọlọ́mọ tí bàbá rẹ sọ tiẹ̀ tó náà bàjẹ́.
Lọ́wọ́. Àbí? Wọ́n sọ fún bàbá rẹ̀ náà sọ fún ọ. Kò sọ ìdí bàbá.
Mẹ́ta péré náà ni bàbá imam kẹyọ̀ǹda mi.
Àkọ́kọ́.
Àṣé kò sífẹ̀ẹ́ ìlú tó tóbi tó bá yẹn ní náà.
Kò sí ìfẹ́ mọ́. Náà.
Ẹni kí ló lè jẹ́ àjèrè?
Kí ni?
Ẹ dá mi lóhùn.
Kí ni?
Ìfẹ́ sàgbà lú Ògbómọ̀ṣọ́ yìí.
Ìfẹ́.
Ìfẹ́ sàgbà Ọ̀fà.
Ó sàgbọ̀ ọ̀fà.
Ìlú ò bá sì má ju déédéé fìlà lọ, tí a bá ti lè nífẹ̀ẹ́ ara wọn, ó fẹ̀ ju gbogbo ayé lọ.
Wọ́n fi ara ó fẹ́ ju gbogbo ayé lọ.
Alájọ́ máa fẹ́ràn ara wọn.
Wọ́n fẹ́ràn ara wọn.
Òun ló mẹ́lòmíì tó lọ jẹ baálé nílé ìyá rẹ̀, wọn ò sì ní pa nítàn.
Ilé ìyá rẹ̀. Bẹ́ẹ̀ni, ìfẹ́ ni.
Ìfẹ́ ni. Níjọ́ tí ń dákú dájí náà gbé lọ lé ìyá rẹ̀, yóò sì jẹ baálé.
Ìjọba.
Kódà lómi ò tún joyè lé ìyá rẹ̀. Ṣèbó lọ́nà ròyìn, òun ni mámú lé ìyá wa, bá ní mámú lé ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Bí ìbá sì fẹ́, ṣèbí bí ọmọkùnrin bẹ tó lè jẹ́ ìfẹ́ nù.
Ó lè jẹ́ ìfẹ́ nù.
Nàró rẹ̀ padà, ẹ̀ wá lò fẹ́, ẹ̀ wá ń pàtàn, ọmọ ẹrú ni, ọmọ afilara lẹ́nu, ìyá rẹ̀ la fẹ́, ọmọ opó ni, níbi tí ò ti dá fẹ́yìn ọmọ gidi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wá ń pẹ̀ nìkan lọ́mọ opó lẹ́yìn tẹ́ ẹ̀yàn tẹ́ ẹ kọ́ lé wẹ̀tì. Ẹ̀ tún pẹ̀ nìkan lọ́mọ obìnrin, ẹ jẹ́ dàpọ̀ kó kọ́ lélẹ̀ lórí. Ẹ kú onídìí ìtàn òfò, ẹ̀yin táyé yín ti wó yányán yìí. Wọn ò dá mi lóhùn mọ́ o. Bàbá, ṣé ń tẹ̀lé mi àbẹ́ tẹ̀lé mi?
Náà.
Ìfẹ́ ni ẹjí ó jọba.
Ìfẹ́ ni ẹjẹ́ ìjọba.
Jàmáà ní tí ìfẹ́ bá wà, èèyàn lè ní nǹkan tán.
Èrò lè ní nǹkan.
A máa wò pé ẹja máa fẹ́ lọ náà ni.
Ẹjọ́ máa fẹ́ lọ.
Ẹni tá a bá ń fẹ́ kì í lálébù.
Kí ilá lè wù.
Tí ò bá sì fẹ́ mọ́, wà á inú rìdá.
عين الرضا عن كل.
عيب كليلة.
Wí dáadáa.
ولكن عين سخط تبدي مساويا.
Àyínà sókòtì tó nílé masáwíyá. Ẹ̀yin àfáà mi l'Ògbómọ̀ṣọ́,
عين الرضا
ẹ̀yin làfáà mi lọ́mọ kí yín o.
عن كل عيب كليلة.
Ẹ̀yin àfáà mi l'Ògbómọ̀ṣọ́, síbẹ̀ kẹ́kẹ́ fún mi.
ولكن
Èmi ọmọ kí yín mo dé yìí o.
أين سخط تبدي مساويا.
Ẹ̀yin ìyá mi, ẹni kí n mo dé, ẹjá máa lo ojú ìyọnú
Ìjà lójú ìyọnu.
kí ìlú ìlú bá ga, kọfà náà ò lè ga.
Kó lè bá ga. Kọ́fà náà lè ga.
Bàbá imam, mọ́júmọ́ ọjọ́ tí mo fẹ́ ṣàdúrà 20 ọdún, wọn á ní kó bá ń gbé fóònù mi.
Ọdún.
Gbogbo iye ọ̀tá tí mo ní lọ́fà tí mo mọ̀ ní o, ń sọ yìí tí mo rí o. Wọ́n á pe nọ́mbà wọn, hello, salamu alaikum, mo ní kí n kí ni.
Hello? Wọ́n ní kí ni?
Wọ́n á kí gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ní kí ló dé? Mo ní sáàmù ẹjà dọjọ́ kú ni.
Kí ló dé?
Ó rà tó bá kí mi, èmi kí ẹ. Toríjọ́ tá a bá jábọ̀ fọlọ́run, bá a ṣe parí gbogbo ẹnu, èwo lẹnu tó ń dì kúkúkú, ọ̀nà èèyàn sì ọ̀ ní jí ó tán, ìwọ ọ̀sẹ̀ yẹn rí.
Ìgbé.
Ṣèbí àdá sí wọn náà láàánú, ta ló dáa tán lẹ́yìn ọ̀lọ́?
Allah.
Wọ́n gbọ́, sẹ́yìn náà tún wọlé. Nígbẹ̀tẹ̀ ti dákẹ́ ẹnu yín, ó wọlé nù. Ẹjá lójú ìyọnu fúnra wa, kálíbà débi tá ń lọ. Wèrè kan bẹ ládùúgbò wa, àmọ́ ní ìsìn kò sí èrè mọ́.
Èsì èrè mọ́.
Ẹni kí ni wèrè rẹ̀?
Kí ni wèrè rẹ̀?
Ó wá lọ ń bẹ́ gidi náà, gbogbo àtàrà mọ́tò kéékèèké, àìrọ́kọ̀ gbé wọ wájú ta wa. Ó gbégi, ó ní oníwọ̀n mọ̀ tẹ̀yàn pa. Ọlọ́run wá fẹ́ correct ẹ̀, lọ́mọdé náà bá ra mọ́tò.
Ọmọ rẹ̀ bá nùkọ̀.
Njọ́ tó ọmọ gbọ́kọ̀lẹ́ ló bá kó kíkú lọ́nà.
Òkòkò kúrò.
Gbóníṣẹ́ rí.
Kòtò tí wèrè ẹ̀ ló bá di.
Gbóníṣẹ́ ẹ̀ríkà. Gbogbo kòtò tó ti gbẹ́, ó wá di fúnra rẹ̀.
Ó di fún ara rẹ̀.
Mo ní tó àmọ́ gbọ́kọ̀ wọlé ní ìsìn.
Ó wọlé ní.
Wọ́n lèmi ló dé, mo lóun náà ti nípìn nínú wa.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ tí ń bínú nípa máa rí òyìn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ní kún oríire tẹ́lẹ̀.
Kò nípìn nínú oríire ni tamanna zawala ha. Bẹ́ẹ̀ bá ń bẹ tí ò bá ti dáa fún un, kò ní fẹ́ kí tọwọ́ rẹ̀ ó pẹ́.
Allahu Akbar.
Ẹ̀kẹta o,
Ẹlẹ́ẹ̀kẹta.
àlùkọ́sì mi ń wò mí, ọ̀rẹ́ òdídẹrẹ́. Jàmáà, àtàátùfù ẹ̀gbọ́n huwa i'anatu ba'dihi ba'da.
نعم.
Al-i'ana, ẹ̀dọ́kun ẹ̀dọ́kun ẹ̀yin Ògbómọ̀ṣọ́ ní náà.
Naam.
Ìlúkìlú tọ́lú owó sọ pé náà. Ẹ jẹ́ á ran ara wa lọ́wọ́ o.
Ẹ jẹ́ ara wa lọ́wọ́.
Ibi tí ti kalẹ̀ fún tàwọn olóṣèlú nù. Bí ẹ bá ń pìtàn lẹ̀ Yorùbá, wọ́n máa dá ọkọ̀ Akíntọ́lá, wọn yóò sì máa fọwọ́ gbá orí.
Akíntọ́lá.
Pé yéè! Wọ́n máa dá ọkọ̀ Awólọ́wọ̀, àyàn máa jẹ ẹsẹ̀ mọ́lẹ̀.
Awólọ́wọ̀. Wọ́n jẹsẹ̀ mọ́lẹ̀.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lónìí, òógùn ọ̀sẹ̀ tẹ̀ sí lẹ́ ń jẹ o. Bẹ́ẹ̀ bá lọ tán o, tó bá di nígbàtí nígbàtí, kí là á sọ nípa yín o?
Kí la sọ nípa yín?
Akíntọ́lá lọ Cocoa House lọ o.
Kọ́ọ̀sì lọ.
Òun ló ga oró kabẹ̀ ńjọ́ náà lọ. Ilé kan tí ń kọ́ lọ tó jẹ́ personal house wọn, bàbá yóò yọrí ẹ̀ nìbàdàn tó fi kú o. Ògbómọ̀ṣọ́ náà lágbára ju rẹ̀ kọjá ẹ̀. Sọ́nà 15 ló kọ́lé sílẹ̀ yìí. Ọ̀kan náà nífá tí ò tóbi tẹ̀ fi ṣe bá dé fálè lónìí. Bínú bá bí yín. Kò sí ìrànlọ́wọ́ mọ́ lónìí.
Sí ìrànlọ́wọ́ mọ́lẹ̀ nìyí.
Kálukú wa ní owó, ẹ̀ wá lùlù òsì, kóńkó jábélé. Kálukú ló ń ṣe tiẹ̀.
Sí tí ẹ̀.
Níjọ́ tọ́nà bá dà ọ́ láàmú, ọ́ dá tiẹ̀ náà sí.
Allahu Akbar.
افعلوا الخير ما استطعت وإن.
Ibi tẹ́mi ń lọ nù. Bàbá ìmáà, àwọn ní kí ní ògbó olóṣèlú ṣubú.
Olóògbé ló sì ṣubú.
Torí àfẹ́kẹ́ ṣubú.
Àfẹ́kẹ́ ṣubú.
Gbogbo Buhari, gbogbo a máa rí láàárín wa. Níjọ́ tá à ń ṣe lọ́ńtì bíi.
Èyí tí mo ṣe lọ níjẹta, Buhari ránṣẹ́ sí mi, wọn ní sọ iye mílíọ̀nù. Brazak oníkẹ́pẹ́ àyẹ́bẹ̀ẹ́kọ́ ni Danfúlàní náà wà níbí, Dr. Saka Balógun, Ọlámíjú Akálàbí, ẹ̀gbọ́n ẹ̀kọ́jú síbí.
Ẹ̀kọ́jú síbí.
Àwa ní kí ní máa gbó lóṣèlú ṣubú.
Kí ni wọ́n gbé wọn?
Bàbá imam, ẹjọ́ ẹ má bínú, mo wọnú àsìkò yín díẹ̀ lónìí. Àwọn tá a fẹ́ ránṣẹ́ sí lọ́nà ti pè jókòó yìí, kò nídìí ká ránṣẹ́ sí ẹmọ ẹja sọ lójú wọn ká máa lọ. Jàmọ́ ẹ̀ ní kí ní àkọ́kọ́, ẹ̀dá mílíọ̀nù ní kí ní àkọ́kọ́. Gbogbo olóṣèlú ayé ní bá sọ̀rọ̀ báyìí, àti olóṣèlú Ọ̀fà àti gbogbo òlú kọ̀ọ̀kan.
Olùkọ̀ọ̀kan.
Àdá ohun tí ó ba tàwọn olóṣèlú jẹ́ ní ìkà tẹ́ ń ṣe fúnra wọn.
Bàtà ń ṣe fúnra wọn.
Kí lè bá wọlé, ẹ lọ pàyàwó lágbájá.
Ìyàwó lágbájá.
Kí lè bá wọlé, ẹ lọ bá lọ́nà òkú ẹdú lọ́rùn.
Ẹ̀dùn lọ́rùn.
Kí lè bá wọlé, ẹ lọ sọná sílé rẹ.
Sọ̀nà sílé.
Torí pọ́ fẹ́ rẹ́rìn, ọwá lọ tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀, wọ́n tẹ ẹ̀jẹ̀ tiẹ̀ náà mọ́lẹ̀.
Allahu Akbar.
Ẹ torí pé ẹ fẹ́ gbé àpótí, ẹ̀jẹ̀ èèyàn wá jọ yín lójúmọ́.
Ẹgbẹ́ àpótí. Lójúmọ́.
Ẹ pariwo, ṣèbí mi ń sọ tèmi fún wọn nìyẹn. Ẹ wá ti lé ọmọ burúkú kan tó tẹ bá ti sí ẹ lẹ̀, ẹ fẹ́ kádùúgbò kan sunkún nù.
Bẹ́ẹ̀ni.
Kò ságbolé tí wọ́n wọ̀ báyìí, ìbànújẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹ̀yìn wọ́n pè ní good boys, àwọn tí ẹ̀bẹ̀ lọ́nkẹ́ bí irú wọn. Tọmọ yín bá yà bẹ́ẹ̀, táyé yín bàjẹ́. Bàbá imam, ìkà ń ba tàwọn olóṣèlú jẹ́ báyìí. Gbogbo Nàìjíríà tó dàrú yìí, àwọn tó wà ní rẹ̀ péréte ní torí ipò tí wọ́n sì ń wá ni.
Tó dàrú yìí. Péréte ni wọ́n.
Àwọn olóṣèlú ní wọ́n ní òwe kan tí wọ́n máa ń pa ẹni kí ni ẹ̀yàn fáà mi.
Kí ni?
Wọ́n ní tá a bá destruct, a lè construct. Bàbá wa Álímì, wọ́n ní tá a bá wú ayé àwọn kan, a lè ṣe kí ni?
Ayé àwọn kan. Àlè tí a.
A lè nàró ayé àwọn kan. Ẹ má wú ayé ara yín mọ́, wàhálà tẹ fira yín ṣe tó.
Tó.
Ntẹ́yìn ò ní jẹ́ kò ní jẹ́. Bẹ́ẹ̀ bá ti gbọ́kọ̀ dúró lóru tẹ̀ ń lọ sóòrùn gan sóòrùn gan, ẹ ti nọ́mbà yẹn tẹ́ pa. Ọlọ́run ló mọ iye ìdùnnú mọ̀lẹ́bí tẹ́ sọ dìbànújẹ́. Ẹ sì ta fàbànújẹ́ sílé ọlá. Ọmọ kan tẹ́ ń pé wò, tẹ́ ń pé jẹ bí adìẹ àjẹ́, ẹ sì wó gbó gẹ́gẹ́. Ẹ jẹ́ agbọ́n sọ̀rọ̀, kò sáìwọ́ mọ́. Jàmáà ní kílẹ̀ kejì.
Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ẹ dá mi lóhùn.
Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ẹ̀yin ẹ máa dáhùn tán bá lè dáhùn. Al-i'radu, al-i'radu. Àwọn olóṣèlú tí a bá rò ló dá lójú aya wọn, wọ́n yé tẹ̀lé ìmọ̀ràn.
Èyí tẹ̀lé márùn-ún.
Àwọn olóṣèlú yìí tẹ̀lé ìmọ̀ràn.
Èyí tẹ̀lé márùn-ún.
Bàbá ìmọ̀, èmi yìí ti jọjẹ lè mọ́mú àgbà nísìn. Ṣé bẹ́ẹ̀ kọ́? Wọ́n tún wá láàyè àrọ́wà sí sílẹ̀. Só yẹ ká tún gba fọ́ọ̀mù mọ́. Ẹ dá mi lóhùn. Ọlọ́mọdé alápadà sí ibú. Àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí tọrọ àpadà sí ibú. Ẹ lọ́nà wo?
Lọ́nà wo?
Wọ́n ti darí gbogbo ayé, ó tún máa jà sálága council.
Alága council.
Wọ́n máa jà sí youth leader.
Sí youth leader.
Náà tó ti dá fún tẹ́tí ní òbítíbitì owó tó ẹkún kàn máa fọ́ lẹ́rìn kan máa náà wọ́ọ́rọ́ dọjọ́ kú wọn. Àgbẹjọ́ ẹ má kú sẹ́nu wàhálà, wọn ò ní sinmi.
Wọn ò ní sinmi.
Ìbá má rí bẹ́ẹ̀, fọ́ọ̀mù 100 million. Kò tí ì kan, ó tí ì kàmpé o. Àwọn àgbà yẹyẹyẹ bí tíkẹ́ẹ̀tì tẹ́míra pọ̀ fọ́ọ̀fù.
Wọ́n gba ayẹyẹ.
Lórílẹ̀-èdè yìí.
Á orílẹ̀-èdè yìí wọ́n ti sá ní nǹkan. Ǹjẹ́ ẹ fẹ́ kí n sọ ní sọ yìí o. Àmẹ́yìn tí ẹ fẹ́ gbọ́ pọ̀ jù ẹ tí ò fẹ́ gbẹ lọ. N ò ní retí ẹ tí ò fẹ́ gbọ́, ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ ní ń bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀ kí wọ́n yí padà, gbogbo ẹ̀ kí wọ́n má yí padà, mo ti wí tèmi, ìdárú wá ń jágúà. Jàmáà ní kí tún ni?
Kí tún ni?
Tọ́lá fẹ́ kí wọ́n yí padà, àtàkìrù. Ìran olóṣèlú ló ní kí wọ́n fojú kéré ẹni. Tí ẹ bá ń wá ìbò, wọ́n lè dọ̀bálẹ̀ fún kankan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ṣé o.
Èmi ọmọ ya yín mi dé yìí o. Yóò lọ bá tó wà lórí àtàn, òun náà máa yàgbẹ́ bí wọn. Ẹ̀yin ọmọ ìyá mi tá a jọ ń ṣègbọ̀nsẹ̀ lọ́wọ́, èmi nìyí o.
Èmi o.
Yóò wà lọlé àlùwàlá ní family house. Ẹ̀yin ọmọ ìyá mi tá a jọ ń ṣàlùwàlá, ẹ máa lé wà very humble. Ń tàn yín ni.
Tẹ̀yìn ní.
Ẹjọ́ débẹ̀ tán, ọkọ̀ rẹ̀ dúdú jẹjẹjẹ up chair yóò ní yàrá yà yín. Ẹ ní rojú rẹ̀ lẹ̀ mọ́, ṣùgbọ́n láláláálá tó rókè ilẹ̀ ní mọ̀.
Allahu Akbar.
La ilaha illallah.
Wọn dá mọ́ o.
Abqakum Allah.
Ẹ̀tọ́ àwọn tó wà lọ yín ò ní sọ yìí.
Èmi sọ léyìí.
Wọ́n sọ àwọn tó wà lọ́rọ̀ rẹ̀ sọ́kọ̀ rẹ̀ mogun débì.
Àbí?
Olùbádìí gùn lọlé bí mo sì délé mi ìtumọ̀ àti ń sunkún tí ń róde gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Wàràkọ yóò gbọ́n tí ń wí. Ẹ gbọ́ dáadáa. Jẹ̀mọ́ ẹ̀ ní kí tún ni àwọn olóṣèlú ń fojú kéré wa pa ní tá a ṣe. Wọ́n ń fún omi lára aṣọ tó ti gbẹ.
Ọ̀sẹ̀ tuntun.
Sásò ní ya ládùn òbítíbitì owó ẹ̀ tún wá ń yàn wá jẹ, ẹ̀ ń yàn wá jẹ, ẹ̀ ń yàn wá jẹ.
Yóò yà, yóò yà. Ẹ̀yìn àwọn jẹ, ẹ̀yìn àwọn jẹ, ẹ̀yìn àwọn jẹ.
Áá ẹ má jẹ tẹ̀yìn. Èmi ń sọ olóṣèlú o, ẹ wádìí mi dáadáa. Èmi sì kó ọlá pẹ̀lú wọn, ṣùgbọ́n àmọ́ tó bá ṣe dáadáa. Níjọ́ tí wọ́n ń ṣe kinní tí Buhari wá bì, wọ́n lẹ́yìn mùsùlùmí ẹ̀rín sunkún àti sunkún. Gbogbo àwọn tó ń jókòó yóò pa wá lẹ́kún lábílẹ̀ sọ̀rẹ́ pẹ̀lú yín. Àwọn ọmọ ẹni tí ò bá dáa rí. Tó bá tiẹ̀ kú wo títì lu yín tí akálà dà ó soríire. Àwọn ọmọ nǹkan mi tó ṣe tí ò dá láàárín pẹ̀lú Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nínú nǹkan 25 ó dìmú dìmú ó rí mú wá sílùú yín náà.
Ìrìnmọ́ wa.
Ẹ́ òun lẹ kọjú sí ẹ̀gẹ̀gẹ̀ ìwọ̀n ọdún 25 torútorú ní nkùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá àbúrú tí ò dáa, ó sọ pé ó ti fẹ́ kú ònípò, ó gbẹ kò gbẹ mọ́ kọmíṣán rẹ̀, ó tutù kò tutù, ó yá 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 yá.
Àwọn tó ní
ونبني قصور المشمخرات في الهوى وفي
Akálò sásì mọ́ ilé ni wọn ò ní gbé lọ yìí.
ìsí. Bẹ́ẹ̀ni.
Kódà ńgbà tí mo kọjá mẹ́ngbà kan, wọn ò tí ì kún apá kan, ó náà ní kọmíṣán rẹ̀ ọjọ́ ń lọ bí ẹni kún ẹ̀pẹ́ mi wọn ò ní gùn.
Ọjọ́ lọ. Ìgbìmọ̀.
Ẹ̀yìn kan wá débẹ̀ ẹsẹ̀ rádaràda ẹni tó kú òtó ní wàásí fún yín. Ǹjẹ́ ọ̀dọ̀ mọ̀tá yìí náà lọ?
Yóò lẹ́mọ̀.
Ẹ̀kọ́jú sí mi áá.
Ẹ̀kọ́ síbí.
Mo lọ sí wàásí ní Kánjí, ẹ̀kọ́jú sí mi.
Ẹ̀kanjí. Bẹ́ẹ̀ni.
Lọ́dún náà tí mo lọ Kánjí, Èjìdé ló gbà mí sílé.
Bẹ́ẹ̀ni.
Mo lọ Kánjí, ẹ̀gbọ́n alájẹ Sàkínà ọlọ́mọdé ó parẹ́.
آمين.
Amínà.
Àwọn tó pè ní agbára wọn ò ká àti tọ́jú mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo kún àgéndédé, àwọn tó jẹsẹ̀ mẹ́rin mẹ́rin, àwọn ẹbí ọ̀rìn, àwọn òkìrìkà. Ibi tó bá ti jẹ lẹ́ẹ̀kan àgbákò dé. Jẹ́ wọn rí ọ̀gá yìí. Èyí tó máìkì lọ́wọ́ ẹ̀ tó bá jẹ sàmúdórí márùn-ún yóò wá sẹ́nu po.
Ó lọ lọ́sẹ̀ bẹ̀rẹ̀.
Ìwọ lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ìwọ náà. Èjìdé wá ní à ẹ̀ẹ̀mẹ́ni ẹ pé agéndé tó kọ́ lọ́yìí ajégúnjẹran àwọn kanifọ́rọ̀sì èèyàn labádébẹ̀ wọ́n lọ kí alùrùdá tóóró mẹ́bọ̀gú.
Ẹ̀ẹ̀mẹ́ni ẹ̀pẹ̀. Dantoro.
Wọ́n lọ kí Sheikh alùrùdá tóóró àwọn ẹwà lọ́ba níjọ́ náà lọ́hùn mẹ́bọ̀gú.
Dantoro. Ìjọ náà lọ́hùn.
Wọ́n dọ́dọ̀ Sheikh alùrùdá tóóró bàbá imam ẹwọ̀rọ̀ tí wọ́n fẹ́ lò ń bẹ̀. Ó wá ní gbogbo Kwara yìí ń kọ́, ó láti ẹ̀dúpẹ́ tá a yà lára yín. Mo ní kí ló dé?
Lóde.
Ó ní Kwara àgbà kan, ó ní bàbá Sàràkí bó ṣe wí náà nù. Ó tá a fẹ́ pín nǹkan nínú mẹ́wàá yóò wá kó mẹ́jọ, yóò ló sàgbọ́dọ̀ dọ́dọ̀ yín.
Wọ́n fẹ́ pín nǹkan.
Ha, ó ní wọn mọ iyì bàbá yẹn ni.
Ọmọ yẹ.
Alùdátóró náà ó fún mi ní àlùkímbàjọ́ náà green báyìí ni hami green ní alùdátóró bọ́ sí mi lọ́rùn ọjọ́ náà lọ.
Bẹ́ẹ̀ni.
Èé sẹ́yìn tá a yàn sípò lọ tẹ́ ẹ̀ mú tìlú yín wálé, ẹ̀yin sọmọ ọkọ.
Bẹ́ẹ̀ni tìlú wálé. Ẹ̀yin sọmọ ọkọ.
Tó bá sí pé ẹ gbà pé ẹ Padà wálé, ẹ fẹ́ kú sí Àbújá, ó yẹ ká tún léṣe kó lè bá a ṣe é dé sí. Èjìdé lọlọlọ tí ò padà wálé nísìnyí. Ẹ dábì lónìí.
Padà wálé.
Bí ò bá ṣe ìlú Ògbómọ̀ṣọ́ dáadáa, ṣáà ní máa yín mú sí. Ẹ dá mi lóhùn. Ẹ̀yin wà lérò pé wà lé má, ẹ̀yin lọ́ra lé sí Apó village, ẹ̀ màtámá ìlú tí wàhálà bá ní tẹ́lẹ̀ bọ́ǹbù ẹ̀ lójú kan. Ìlú bàbá yìí lẹ ti lé nísìnyí. Ìdáyẹ̀lá ti rí owó, ìlú ẹ̀là ti náà tá àti máa nísìnyí. Ẹ̀ ń gbé bọ́ngálò lu bàbá yín, ilé rádaràda, ẹ̀ wá lọ kọ́ lẹ́gẹ̀rẹ̀ sí ìdálẹ̀. Tó bá di pé ẹ máa lọ ní tí ẹ bá pín nísìn, sọ́ọ̀rì ilé rẹ gbé wá. Ẹ kọjú síbi àwọn ìdájọ́ sọ̀rọ̀ onílàáfọ̀ tí ó lámì ń sì wí tẹnu mi tán. Bàbá wí paríparí ẹ̀.
Paríparí ẹ̀.
Ẹni kí ni paríparí?
Kí ni?
Méjì ní paríparí. Ẹni kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Alkoswa, alkoswatu, kọ́kẹ́yìn ó lè pé ń ní change.
Ìyípa.
Ah, orí ibùdó ọba ń bẹ̀. A ní Nàìjíríà ò dáa, ẹlẹ́ẹ̀tì máa rúkú èèyàn títì, òkú yín wọ́n rí. Bọ́ọ̀lù ẹ̀sẹ̀ ní ká máa rúkú wá títì, ẹ̀yìn ìka burúkú yìí.
Àbúrúkú yìí.
Bàbá ní Nàìjíríà wọ́n wá dá èèyàn 150 wọ́gbó lọ, èèyàn 200 wọ́gbó lọ, èèyàn 300.
Nàìjíríà 300.
Bàbá imam, èèyàn 400. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èjìdé bọ́kọ̀ bá taná máa yàn báyìí ṣàn ọ páàkì ni pé ọ̀rẹ́ rẹ fẹ́ kí ọ ìbá àdójúgbó bọ́kọ̀ bá taná tó bá dúró nísìnyí wọ́n fẹ́ kidnap rẹ ni.
Fẹ́ kí ọ. Bẹ́ẹ̀ ni, ọmọ ni.
Mo fẹ́ wọ̀ lọ rédíò ní ìkọ́bá ló fẹ́ kí mi ní bá taná, wọ́n sọ fún dírẹ́bà mi, mo ní bàbá bí ọlọ́ọ̀dúró ẹ̀yìn kìíní mi tẹ́ wà ní ọkọ̀, ó yẹ fi sí rapid. Àwọn adébi tẹ́yẹn pọ̀ mú wá páàkì, mo kí lórí tó ń sáré tẹ̀lé wọ́n fẹ̀mí ara rẹ̀ sọ̀fọ̀ tó bá ti kí mi lọ́ọ̀kan ti tó. Nàìjíríà kọjá mo fẹ́ tọ̀ nísìn, ọ̀nà máa tọ̀ lọ́wọ́ lọ́wọ́ ni. Kálukú ẹjẹ́ rọra agolo sínú ọkọ̀ àti ike ẹ́fà wọ́tà bàbá ìtọ̀tọ̀ wèrè ọ̀lọ́nu.
ونبني قصور المشمخات في الهوى.
Àṣẹfẹ́ nìkan ní kéétó.
وفي علمنا أننا نموت وتخرب.
Jẹ̀mọ́ ò dá mi lóhùn. Bàbá imam, ẹ má dúró kíyàn lójúgbó àti inú bí pọ̀ o. Èmi ò ti dúró kíyàn lójúgbó mọ́. Mo sọ fún ọmọ mi, ìwọ alájẹrá bàtà tó ọmọ yàgbẹ́ lójúgbẹ́ ń jẹ ọlọ́fà lọ́ ti bá mi. Èèyàn yìí sí akin lójú kù lójú tó bá ti lè pọ́ tí wọ́n kà ọ́ lérí ṣe bí ọ̀lẹ ọ̀lẹ tó bá yà tẹ́mi rẹ̀ fi gùn ó yá ju akin tó kúkú òsì lọ. Ìparí ẹ̀ alijahalu jahalu kéèyàn wá ya aláìmọ̀ká
Ẹ̀yìn aláìmọ̀kan.
kó má ronú pé òun lọ níjọ́ kan.
Ọlọ́run kó lọ́jọ́ kan.
Ẹni bá yóò bá níbi oníṣòfò. Gbogbo ẹ̀dá tí ò bá ronú pé òun lọ níjọ́ kan, èjìdé àfọ́núfọ́ra nítọ̀.
Ọ̀fọ̀nfọ̀n nítọ̀.
Ànímọ̀ bẹ́ẹ̀ lọ gbére àpàdà dé nígbàtí nígbà tó wà nípò, gbà tó wà lọ́gàá, gbà tó wà ní imam, gbà tó wà ní senator, gbà tó wà ní principal, gbà tó wà ní president, gbà tó wà ní governor, nígbàtí ní ó kẹyà yé wa.
ونحن نبني ونحن إلى ترابه.
Àwọn ọmọ náà kú.
نصير كما
Haji Mustapha dà?
ترابي.
Haji Mustapha Bello, Haji Ahmed Rufai. Ẹ́.